Trinity ti wọ gàù o. Trinity guy, adẹ́rìn-pòṣónú, adẹ́rìn-pòṣónú pakaleke kọ́lọ́hún mọ̀mọ́ kó wa yọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń sọ̀rọ̀, wọ́n ní ẹ̀ Trinity ò mọ, kò mọ ohun tó ṣe, owó tiẹ̀ ló ń wà. Ṣùgbọ́n wọ́n ti sọ̀rọ̀ yìí, wọ́n ti sọ di gòbé mọ́ ọ lọ́wọ́. Trinity ti wọ gàù o. Ilé ẹjọ́ májísírèètì nílùú Ìbàdàn, wọ́n ní Trinity, ẹ lọ tì mọ́lé o. Wọ́n ní kí wọ́n lọ tì mọ́lé o títí di inú oṣù keje tígbẹ́jọ́ ó tẹ̀síwájú. Kí ló ṣẹlẹ̀? Kí ni Trinity ṣe? Kí ló ṣẹlẹ̀ gangan nílé ẹjọ́ lónìí? Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ o, ẹ tún jẹ́ kí n gbé yín débẹ̀ bó ṣe ń lọ. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ nípa adẹ́rìn-pòṣónú tí gbogbo ènìyàn tí wọ́n mọ̀ sí Trinity tó wà nílùú Ìbàdàn, lórí ọ̀rọ̀ wípé wọ́n ní ó ṣe àwọn eré pákáleke kan o. Kódà wọ́n ní eré kan ń bẹ tó ṣe o, níbi tó ti lu ọ̀dọ́mọbìnrin kékeré kan tó ti ń bí láwọn ìbéèrè kan ẹ wípé kí ni wọ́n ń pe léyìí, kí ni wọ́n ń pe tìbí. Wọ́n ní kan náà tó ń bẹ tó tún ṣe o, níbi tó ti di pé ó dẹ́rù bà àwọn èèyàn pé kódà ẹ wá wo àwọn èèyàn bí wọ́n ṣe ń sá káàkiri lóní kolobá kolobá, kódà wọ́n ní wọ́n ń fo fẹ́ǹsì. Ọ̀gá ọlọ́pàá, ìyẹn ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá pátápátá ní Nàìjíríà, Alàgbà Múyìwá, ẹ ó mọ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ o. Òun ló sọ̀rọ̀, ó ní ṣe rí bọ̀bọ̀ Trinity yìí, ṣé ó mọ ohun tó ń ṣe ṣá? Ó ń tẹ̀tọ́ àwọn èèyàn lójúmọ́lẹ̀ ni. Òun gangan ló pariwo, ló kọ́kọ́ sọ̀rọ̀ wípé ẹ lọ gbé Trinity, dandan ni ẹ káwọn ó gbé kó fojú balẹ̀ ẹjọ́. Ṣùgbọ́n gbà tá a sì wí tá a fọ̀ ní tòótọ́, lọ́jọ́ ajé tó kọjá lọ́hùn-ún ni Trinity gangan fúnra ẹ̀ ló lọ sí àgọ́ ọlọ́pàá o, tó lọ yọ̀ǹda rẹ̀ wípé èmi rèé o. Ìgbà tó débẹ̀, ọjọ́ yẹn gangan ni wọ́n detain Trinity o, tán ní Trinity ò ní lọ. Ṣùgbọ́n bá a ti ń sọ̀rọ̀ lónìí yìí, ìgbẹ́jọ́ wáyé o, ìgbẹ́jọ́ ti wáyé o, wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ nílé ẹjọ́ tó wà nílùú Ìbàdàn, ìyẹn ilé ẹjọ́ májísírèètì. Ọ̀rọ̀ mọ̀ fákíkí lónìí, ibi tá àkàntì ẹ̀ lérò pọ́rọ̀ máa já sí, ọ̀rọ̀ tí ń já bẹ̀ o. Ẹni tó jẹ́ agbẹjọ́rò Trinity, wọ́n mọ̀ bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ wípé ẹ̀ Trinity ẹ̀ tí ń jẹ tí ó jẹ ní wà, kò mọ gbogbo nǹkan tí òun ṣe. Ṣùgbọ́n adájọ́ ní rárá rárá, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Adájọ́ ó tẹ̀síwájú, wọ́n ní sẹ́ rí Trinity yìí, gbogbo ohun tó dánwò, wọ́n ní ọmọ kékerébìnrin tó lò títí ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ wípé irú ọmọ kékeré yẹn wípé kọ́kúkọ́ ni, kí irú béèrè wo ló yẹ kó máa béèrè? Wọ́n ní ń béèrè wípé kọ́lọ̀ wo ni nǹkan ọmọkùnrin. Adájọ́ ní rádaràda leléyìí, rédèrèdè ni, wípé kò sí tó jọ o. Wọ́n bẹ adájọ́ títí o. Adájọ́ ní ìtẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀ ni, wọ́n fẹ́ ba yé ọmọ yẹn jẹ́ ni, wípé bí bóun náà ṣe rírú ọmọ kékeré báyìí tí ó wà mọ́ bí tó wá lòún ṣàwàdà, àwàdà káwàdà ni. Ẹni tó kàn tiẹ̀ jẹ́ agbẹjọ́rò tiẹ̀, Alàgbà Adébáyọ̀, ó mọ̀ bẹ adájọ́, ìyẹn arábìnrin P.O. Adétúyìbí, ó bẹ̀, ó ní ẹjọ́ ntí Trinity ó jẹ́ ní wà, kò mọ nǹkan kan, ẹ dákun, ẹ bá ń bójú àánú wò ó. Adájọ́ ní kò sí ní tó jọ. Kódà adájọ́ tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀, wọ́n ní ẹni tó kàn tiẹ̀ tó wá jẹ́ agbẹjọ́rò ti Trinity gangan, ó sọ, ó ní ilé ẹjọ́ ẹ̀ẹ̀kan tiẹ̀ láṣẹ àtìgbẹ́jọ́, ó ní kò ní ìdí ọ̀sán fún mi. Ìwé ìpẹ̀jọ́ yìí ó ti ń bẹ ní Ministry of Justice, wọ́n ti ń wò lọ́wọ́, ṣùgbọ́n títí tìgbà tí wọ́n fi sọ wípé ok, bóyá kí n tẹ̀síwájú káwọn withdraw lọ́dọ̀ tiwọn kémi ó gbẹ́jọ́, tàbí bóyá àwọn sì náà fẹ́ gbé lọ ilé ẹjọ́ mi. Ó ní Trinity rèé, ẹjọ́ wọn lọ o, ẹjọ́ wà ní Ìyágànkú, correctional center tó wà ní Ìyágànkú. Ó ní kí wọ́n lọ fi síbẹ̀ o títí di ọjọ́ 11 oṣù keje, ìyẹn oṣù tó ń bọ̀ yìí ni o. Kì í wá kò wá tán síbẹ̀ o. Kódà ìyá tó bí ọmọ, torí gẹ́gẹ́ bí ohun tí Trinity kọ́kọ́ sọ wípé n tó ń ṣe òun gbàṣẹ lọ́wọ́ ìyá àti bàbá tó bí ọmọ. Ṣùgbọ́n adájọ́ ní ẹ̀yin náà wò sáwọn ìyá leléyìí, ṣé bàbá leléyìí? Ó ní àtìyá àti bàbá ẹ̀, ẹ lọ kó wọn, ẹ kó gbogbo wọn àti Trinity, ẹ kó wọn lọ sí Ìyágànkú kí wọ́n lọ mọ́ gbatẹ́gùn ńbẹ̀. Kódà ó ní tá a bá ní ká wò dáadáa wípé àwọn òfin kan ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, òfin tó dáàbò bo ọmọ kékeré, ẹ ń bá wúrú wà báyìí lábẹ́ òfin, ìyẹn òfin 35 section 1. Ó ní ẹ̀ ń bá wúrú wà báyìí, ìtẹ̀tọ́ ọmọnìyàn lójú ni. Ó ní dandan ni kó kojú òfin. Ó sà adájọ́ bẹ̀rẹ̀ sí ní ka àwọn òfin. Kódà wọ́n ní tí Trinity ń tó dáwọ́lé yìí wípé kò mọ̀ ní o, wípé tó yẹ kó mọ̀ ní wípé ẹ̀sùn tí wọ́n fi kàn yìí, àfi kọ́lọ́n kọba kó gbàkóso ni o, wípé lábẹ́ òfin ìjìyà tí ń bẹ lábẹ́ ẹ̀ ni wípé ẹ̀ ń bá ṣerú ẹ̀ṣẹ̀ yìí, ó ṣeé ṣe o kó kọ́kọ́ fi sẹ́wọ̀n tí ó tó bí ọdún 15 o. Wọ́n ní ṣùgbọ́n wọ́n sàbí adájọ́, wọ́n bẹ̀ títí o lónìí ilé ẹjọ́ nílùú Ìbàdàn. Adájọ́ ní rárá o, kò sí ní tó jọ o, àfi kán yà máa ṣe kíni, kán máa gbé Trinity, kán gbé lọ sí Ìyágànkú. Kódà bàbá tó bí ọmọ, torí Trinity sọ wípé òun gbàṣẹ lọ́wọ́ bàbá ọmọ, òun gbàṣẹ lọ́wọ́ ìyá ọmọ. Ó ní gbogbo wọn, ẹ kó wọn dà ságodi, ẹ kí wọ́n lọ máa gba atẹ́gùn. Ọmọ kékerébìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọmọ ọdún 10 òun ni wọ́n pe ọmọ ọ̀hún o. Wọ́n ní wọ́n ti tẹ̀tú ẹ̀ lójúmọ́lẹ̀, wọ́n fẹ́ bà yí ọmọ jẹ́ ni, wọ́n ń kọ́ níkọ̀kúkọ ni wípé à à à rádaràda ni, rédèrèdè, irú àwàdà pákáleke búkú rèé. Wọ́n ní bákan náà wípé àwàdà kan náà tó ń bẹ tó ṣe tó ti di pé àwọn èèyàn ń gun fẹ́ǹsì, wọ́n ń sá obìnrin kan, ó kàn tiẹ̀ fẹ́ẹ̀ parẹ́ tó wọ sùtánà. Ó ní gbogbo irú eléyìí ṣàwàdà, ìtẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀ ni. Wọ́n bá adájọ́ títí lónìí o. Adájọ́ ní kò sí tó jọ o, kán lọ gbé Trinity, ìyá ọmọ, kí gbogbo wọn kí wọ́n wà ní ọgbà ẹ̀wọ̀n Agodi. Ó níbẹ̀ ní kí wọ́n kó wọn lọ o títí tí ó fi di oṣù tó ń bọ̀. Bàbá ọmọ ó kó a máa jẹ́ Isiaka Ahmed, ẹni 30 ọdún ni. Ìyá ọmọ náà, Rọ̀fíàtù, tó jẹ́ ọmọ ọdún 29, ìyẹn 29 years. Gbogbo wọn àti Trinity àtàwọn mẹ́tẹ̀ẹ̀ta òní wọ́n ní ká lọ kó ságodi o, kí wọ́n máa gbatẹ́gùn ńbẹ̀ títí tí ó fi di ọjọ́ 11 oṣù keje. Ẹ̀yin èèyàn, tá a bá wo Trinity ní tòótọ́, ìgbà tó ń ṣe gbogbo àwọn àwàdà yẹn, mi ò fẹ́ rò pé ó rí lè mọ implication ẹ̀, torí tó ẹ́ pò mọ́ ni, èmi ò fẹ́ lérò pé yóò ṣerú ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti dójú ẹ̀ ń sìn, ó ti di pé kán lọ gbé sí ọgbà ẹ̀wọ̀n. Kọ́lọ̀ mọ̀ kó wa yọ, kọ́lọ̀ mọ̀ jẹ́ àṣìṣe ṣe, kọ́lọ̀ kó mọ̀ jẹ́ àṣì àwàdà ṣe. Ibi tí ọ̀rọ̀ Trinity ẹ kàn tí ẹ gbọ́ nǹkan tí agbẹjọ́rò Trinity, ẹ gbọ́ ohun tó sọ náà.
Kí ni wọ́n sọ lẹ́nu?
Tó gbọ́ ẹjọ́ sọ pé òun ò ní agbára torí òfin tán fi gbé pé ó kọjá agbára tó ń lè ṣe, pé high court lè ṣe.
Pẹ̀lú
Suspended the video, please. I say you should suspended the video.
Outside the court or inside the court?
Some people told the magistrate and the magistrate told me that the person that is video, I should go and call him.
Ẹ̀yin èèyàn.
Do it later.
Mo kàn ní kí n sáré mú eléyìí wá fún yín ni o, kí n gbé yín débẹ̀. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé lọ́dọ̀ tiwa ń bí, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, ó là wá mú wá fẹ́yìn èèyàn wa. Ibi tọ́rọ̀ Trinity tó dúró délé nìyẹn o, nílé ẹjọ́ ẹ tí ń bẹ nílùú Ìbàdàn, ìyẹn ilé ẹjọ́ májísírèètì. Kọ́lọ́hún kó bá a ṣàánú Trinity o, kọ́lọ́hún kó má jẹ́ á ṣe àwàdà, kó má jẹ́ á ṣe dáràn. Ẹ̀yin èèyàn, comment, ẹ máa share ẹ, ẹ comment, ẹ gbọ́ bó ló ṣe rí, bó ló ṣe rí lára tiyín. Ẹ comment, kí lẹ̀yin rí sí gbogbo àwọn àwàdà tí Trinity tí máa ṣe? Ẹ comment. Ẹ wò ó, bẹ́ẹ̀ yóò bá ti subscribe sórí ìkànnì wa, ah ah ah, ẹ miss gan o. Ẹ tètè subscribe sórí ìkànnì yìí, Àràbà Tẹlifíṣàn ni ẹ lórí YouTube. Tẹ bá ti subscribe tán, notification bẹ́ẹ̀ yín, ẹ tàn án lẹ̀, ìyẹn ní ó mọ̀ ta yín lólobó bá bá ń ṣe fídíò tuntun, tàbá ń ṣe live show wa lọ́wọ́, kíákíá ni ó mọ̀ sọ fún yín wípé àti ń ṣe live show àbá ti fídíò tuntun sórí ìkànnì wa o. Tó bá dẹ̀ jẹ́ pé lórí Facebook náà ni a wà ń bẹ̀, Àràbà TV náà ni, ẹ follow wa náà lórí Facebook. Tẹ bá dẹ̀ ti follow wa lórí Facebook náà tán, ẹ tún wá tan notification yín lẹ̀. Bákan náà lórí TikTok, à ń bẹ̀ ń bẹ̀, ẹ follow wa ń bẹ̀ náà, ẹ ń kẹ̀sì tan notification yín lẹ̀. Mo fi dá yín lójú wípé a ní já yín tàn mọ́. Authentic news ìṣẹ̀lẹ̀ àwọn ò mọ̀ gbé ń tiwa, àwọn ò ní bá wọn gbé fake news. Ẹ wo ibi títí ọ̀rọ̀ Trinity tó dé dúró nù. Bó bá tún dìgbà míì, báwọn latest update míì bó bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV Táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.